Ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kẹ́, ń sọ̀rọ̀ Òjé. Èyí tún pọ̀ sí pé ọmọ Ìbàdàn ni.
Mo ní ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ni mí. Èmi lọmọ Òjé ń petu. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ mí, ẹ lọ ilé epo tó tà tí ń bẹ́ junction Òjé. Ẹ pẹ́ ń béèrè ẹ tí ń pè ní Ọláìdí Ọlájíire. Hallelujah. Nígbà mo kéré, hallelujah wọ́n ń pè mí, hallelujah bàbá téèní o. Nígbà mo tún di gbajúmọ̀ sí i, mo kàn ń di àtòrí bẹ́wù. Nígbà mo tún tàn sí i, mo tún dàjà ní ọlọ́kọ̀. Nígbà mo tàn dójú ẹ̀ tán, mo kàn dàgbà yahoo ni.
Bàbá, kí ló mú, kí ló sọ yín dénú eré sinimá, tíátà? Ìgbà wo lẹ wọ bẹ̀?
Ẹ ṣe, Ọlọ́run ní báyọ̀ wá jẹ́.
Àmín.
Ebi di sí ọkọ̀ náà láti bẹ̀rẹ̀.
Iṣẹ́ wo lẹ kọ́kọ́ kọ́ gan?
Etí mo kọ́kọ́ kọ́ láyé náà ni dráìfà.
Ibo lẹ mọ́ ń ná?
Mo máa ná Mọ́kọ́lá roundabout.
Ara fún mi, ẹ wà lára àwọn dírẹ́fà téèyàn máa wọ̀ ń bàdàn tó yẹ pé tẹ́ bá wà nù mọ́tò báyìí, ẹ ní béèrè ọ̀rọ̀ lẹ́nu wọn, wọ́n mọ̀ sọ̀rọ̀ ní àbí ẹ gbọ́rọ̀ yẹn àná, ẹ gbọ́ kínní kan, ẹ ń bẹ lára wọn.
Ẹgbẹ́ mo ṣe kọ̀ǹdọ́tọ̀ kan, àwọn èrò ọkọ̀ mi ní ọ̀fẹ́ mọ́ ọ wọ̀. Àjàjà ńgbà tá a bá dé sásátà lóòdù ata àti tìmátì tán. Tí n bá jókòó lórí bọ́lẹ̀ orí engine, màá kọjú sérò ni. Èmi kọjú sérò ni, mi kẹ́yìn sérò. Nígbà mo kọ́kọ́ bẹ̀rẹ̀, tí n bá bẹ̀rẹ̀ làṣẹ jókòó tí mi wájú àyọ̀mọ̀ pé ìwọ lọ. Ẹlòmíì ò tiẹ̀ ní mọ̀gbà tí ọ̀fà sọ́kàlẹ̀ òun èdè bí tó ń lọ màlẹ́ ti débẹ̀.
Inú wa mọ̀ dùn ní.
Ọjà balẹ̀ lẹ́ gbé, ọjà balẹ̀ lẹ́ ń lọ, ẹ ti fẹ́ kọjá ọjà bẹ́ẹ̀ sọ̀ ń bí. Wọ́n fẹ́ràn mi gan, ayé ọmọ fẹ́ràn yìí láti kékeré lọ́lọ́run ti pé iṣẹ́ yìí máa fi jẹun ayé mi.
Bàbá, ìgbà wo wá lẹ wá bẹ̀rẹ̀ tán mú yín wọnú sinimá? Ta ló discover yín?
Àwọn èrò máa discover èèyàn gbà mí, láwọn tí wọ́n bá tún súnmọ́ èèyàn, and then àwọn tá a tún jọ wà ní garage, tí a bá di bí èèyàn ṣe ń ṣe láàrin wọn, wà ní à kí wọ́n bí ó sì mọ̀ ṣe tíátà. Èyí ò lọ wá mú mi lọ́dún kan, mo kàn lọ jẹ́ ọ̀yìn bàbá kan ní mọ́nà tán. Ìgbà tí mo lọ gbé mọ́nà tán, màmá mi ló mú mi dé mọ́nà tán. Mo wá lọ rí àwọn bàbá wa Ìwọlódé àti Rẹ̀mí Records ní mọ́nà tán. Jìtá ní Rẹ̀mí Records ń ló ń ta. Ìwọlódé ń ṣe tíátà, àwa lọ́mọ gbá tébù tẹ́nísì lọ́dọ̀ wọn pa.
Ẹ mọ tébù tẹ́nísì gbá báyìí.
Gbà sí ọ̀tún, gbà sí òsì. Wọ́n wá rí bí mo ṣe mọ́ ṣe tí n bá ti gbá tébù tẹ́nísì, wọ́n á máa dunnú pé à Láìdé ló dé yìí, hallelujah ló dé yìí. Meanwhile, èmi ọmọ pé ń ṣe meeting. Nígbà ya wọn kàn mú mi wá ní wọn nípa irú bàbá yìí, ó yẹ kó join àwọn. Mo dẹ̀ dúpẹ́ lọ Ọlọ́run, gbogbo ìgbà tí mo join wọn, mo kábàámọ̀, mo tún mú ẹgbẹ́ wọn, ó tún gòkè ni. Ìgbà tí mo wá kúrò nìbàdàn.
Ibo lẹ wá lọ tẹ́ kúrò nìbàdàn?
Ìgbà tí mo kúrò nìbàdàn, mo wá lọ dí ìrókò.
Ní bonu Èkó?
Ẹ ní dí ìrókò.
Ní Ogun State.
Ní ẹ̀yìn o, lọ́nà Owódé.
Kí lẹ wá lọ bẹ̀? Wá nẹ́tíwọ̀kì lọ bẹ̀ náà ni?
Mo lọ kiri epo.
Epo.
Nígbà tí ọ̀nà ọ̀tọ̀ fẹ́ rújú, mo wá ní ó yẹ kí n lọ máa ta epo.
Epo rọ̀bì àbí?
Kẹ́mi lọ́mọ ṣe fàyàwọ́. Wọ́n wá mú mi débẹ̀.
Ibẹ̀ lẹ ti bẹ̀rẹ̀ yahoo gan.
Ẹ à ń yàwó àwọn èèyàn. Tá a bá ti gbé sẹ̀káǹtì lè rí, 30 lórí, 12 kan bí, 12 kan bí, ó ti pé sẹ̀káǹtì kan nù. Sẹ̀káǹtì ni. Ìjọ mo kọ́kọ́ dé ibi tá a ti tepo ní Ìgọ̀lọ̀. Ìjọ náà ní wọ́n pè mí ní JJC.
Pé ẹ ní ẹ kàmánúà.
Wọ́n ní, Ṣẹ̀ṣẹ̀ dé lélẹ́yìí torí òkè tá a gùn yẹn ó ti kà mí láyé, òkè ti ga jù.
Kì í ṣiṣẹ́ tó easy náà.
Tí máa parí òkè ń báyìí, mo wó síwájú àwọn ọlọ́pàá rẹ̀ ni. Wọ́n bá pé welcome JJC. But when they talk to JJC, when they talk to JJC, kí lè pé JJC? Ó ní Johnny just come. Mo ní mo dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bí wọ́n ṣe bá mi fún wọn ní owó tá a mọ̀ san nù, wọ́n bá gbé epo yẹn lọ ọbẹ̀. Ìgbà tí mo tún tẹ epo yẹn, epo yẹn ò mọ́ mi lára, tíátà ló ń wù mí ṣe. Bí mo ṣe wá pàdé ọkùnrin kan ní kọ́ńtírì yẹn nìyẹn.
Ní Kútọ́nù àbí?
Ọ náà wá sí Nàìjíríà, ó wà ṣe tíátà, èmi ọ̀dẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ibi tí mo dé sí, àwọn tíátà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. À ń pe ọ̀gá yẹn ní Oníkòyí àti ọ̀gá Oyeyẹmí, kọ́lọ́ fọ̀rùn kẹwọn.
Àmín.
Àti ọ̀gá Ìfẹ́jọ́dá. À ń ṣeré lẹ́kùnlé ńjọ́ náà ní wọ́n wá tóòsì àwọn àbúrò mi. Wọ́n ní bọ̀bọ́ yìí, àwọn tíátà ló yẹ kó ṣe. Ó ní à tá ni òun àtàwọn ọ̀gá dèntọ́, ọmọ sí àwọn ọ̀gá dèntọ́ ni tí máa tẹ̀lé wọn, tí máa bá wọn rò pọ́símọ́tò. Bí wọ́n ṣe ní kí n wá sí eré yẹn jọ yẹn ni wọ́n ti ń kọ sórí yẹn lọ. Kí ni táìtù sẹ́yìn ní wọ́n pè ní Agogo Ìjà. Èmi ni mo ṣe òye wálé nínú rẹ̀ nídìí ìrókò níjọ́ náà lọ.
Ó tó bí ọdún mélòó?
Ah, ọdún Ọmọ tí ń lọ bíi 25 years.
Bàbá, ẹ dúró, ọjọ́ orí yín gan báyìí, bàbá ní nǹka ẹ mọ̀jẹ̀ ń sọjọ́ orí yín. Ẹ ti ṣètò léyà mélòó láyé báyìí?
Èmi ètí ìṣẹ̀lẹ̀yà kankan o. Ìgbà ní ètí ìyà.
Kérésìmesì ńkọ́? Kérésìmesì ńkọ́?
Ẹsẹ̀ ní Kérésìmesì, ọdún kékeré ni gbogbo wa lájọ ní, ẹnìkan mọ̀ sísìn lọ́rùn.
Ó ti dáa. Bàbá, ní ìsìn bíi 25 years ago.
Ẹni tí ó ti mọ̀ ń sọ yìí.
Bó lẹ wá kúrò, ìgbà wo lẹ wá bọ́ sí, ṣé TAMPAN lẹ wà ní àbí NTP?
Ah.
Méjèèjì.
ANTP la kọ́kọ́ wà. Nígbà tí ó rí bó ṣe lóhùn ó rí ní TAMPAN dé, làbá di TAMPAN.
Ìgbà wo wá lògo dé?
Ah. Ọlọ́run ló jókòó ó dé, mi ìmọ̀jọ́ tó gòdè, ògo kan wọlé.
Ó kàn wọlé wá.
Ògo wọlé níìtì ni.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ pé inú mi á mọ̀ dùn bí bá rọ́mọ Ìbàdàn. Àwọn ẹ kàn dárúkọ àdúgbò bíi mẹ́ta tẹ́ ẹ ti gbé ń Ìbàdàn, interior ni ó jẹ́ ẹ̀ gbé.
Mo ti gbé ẹlẹ́ta rí.
Ẹ lè dárúkọ Fódásìsì, Olúyọ̀lé.
Èyí ẹgbẹ́ Olúyọ̀lé wò ń jò wọn kọ́ wọn ná inú gbòǹgbòǹgbò bẹ̀rù.
Náà mò ń sọ.
Láàárín gbùngbùn Ìbàdàn làwà gbé rí.
Ibi tí mo sọ náà nù. Pẹ̀lú èdè ẹnu yín yẹn ti mọ̀ pé Ìbàdàn nu. Ó yá, ẹlẹ́ta.
Mo gbé ẹlẹ́ta rí, kò yé yín.
Ó yé mi, bá mi.
Mo tún gbé lábọ́ rí.
Ó yẹ.
Lábọ́.
Ó yẹ mọ́ dárúkọ.
Sẹ́ẹ̀ lábọ́ rí? Mo gbé lábọ́.
Ah,
Ṣùgbọ́n ibi tí wọ́n ti gbé mi gangan bẹ́ẹ̀ mo gbé dàgbà, Òjé Ìpẹ̀tù ni mí ní Lion Junction àti Yànà Gòsùn tẹ wọnú lẹ́sàláwàdà, gbogbo bẹ́ẹ̀ làwọn gbé.
Ẹ̀yin ọmọ Ìbàdàn mọ́ sóò lọ́ọ̀fù, ẹ̀yin ọmọ Ìbàdàn sóò lọ́ọ̀fù.
So ti yé yín, gbogbo ẹ tó bá jọmọ Ìbàdàn, tó bá jọmọ Òjé, tó gbọ́njú ńgbà táwa ń ṣe ilé ayé lójé, kó tẹ̀lé mi bí mo ṣe ń sọ yìí.
Bá mi, orí àwọn ọmọ Ìbàdàn wú, ẹ bá mi dárúkọ àwọn interior Ìbàdàn, àwọn agboolé Ìbàdàn, ẹ bá mi dárúkọ bíi márùn.
Tẹ bá fẹ́ kábàdàn, ẹ di ayẹyẹ, ẹ di bọ́ǹfọ̀tò, ìsàlẹ̀ òsì, ẹ máa dé Yemẹtu, so ti yé yín, ẹ wà wọnú Òjé lọ, lọ́sọ́nà ẹlẹ́ni, lọ́sọ́nà Òkè Ọ̀fà bàbá sálẹ̀.
Bàbá mi, àwọn ọmọ Ìbàdàn pàtẹ́wọ́, ẹ wo, wọ́n ti ń ṣò lọ́ọ̀fù.
Lọ́sọ́nà wà páàdì lọ́wọ́ lé sọ̀rọ̀ méjì wá padà wá Kó tó lọ já géètì Òkè Adú, so ti yé yín.
Ó ti tó.
Kóńgà tẹ̀lé, àtẹ̀lé, ijó máa tẹ̀lé. Antrax dákun kó gilé lò fún mi jàre. Àtẹ̀kọ́dé challenge, àgbàgùrù maraji, àwọlé pẹ̀lú Bugatti, Ankara lórí Fasasi. Ìdí ń bẹ nìbàdàn o, òkè ń bẹ nìbàdàn o, Ìdí Arere, Ìdí Arere, òkè Zango, òkè Mọ̀kó.
Sábàtì.
Ó yapa ní Bódìjà o, pẹ̀lú sòkò.
Òkè Dàda.
Àwọn ọmọ mi ní Mọ̀lété, ẹ má sòkò.
Òkè Àrẹ̀mọ.
Ọmọ mẹ́ta fẹ́ yà spíkà, ta fẹ́ yà bọ́mbà. Fẹsẹ̀ bẹ̀ wọ́n dùn ún jìdá.
Bókèsè ń bẹ, lìdí ń bẹ, ìdí ògúngún, ìdí àpẹ́.
Ìdí ń bẹ Ìbàdàn náà.
Ìdí pọ̀ o. Tẹ bá ń gbọ́ di Ìbàdàn ló sódò sí.
Ẹ bá mi kàdí márùn.
Ẹsẹ̀ tó o bá ti kọ́kọ́ ń bọ̀, ìdí àpẹ́ lọ́kọ̀ọ́kọ́ dé.
Bó ló ṣe rí?
Ó dé di ìsìn.
Bó ní ìdí ìsìn ṣe rí?
Ó dé di ìta tó ti yọ, ó sọ ìdí mólì. Tá a bá ní akẹ́rù inú ẹrú ọ̀bàjẹ́, ọlọ́jà sọ dáadáa láyé ni. Fíìmù ti pọ̀ ní ẹjẹ́ awí, ẹ má jẹ́ amọ̀ye tá a ṣe.
Páàtì wo ni mo ń wù yìí kẹ́ kópa nù fíìmù?
Àgbà tí ń hàn lọ́nà mi, àkókò ogun mi lọ yẹgún tí wọ́n fi fógún, tàkàlà ló yẹ àkàlà wọ́n fi fákàlà.
Ògèdè. Ṣé ẹ ti babaláwo ni?
Kì í sógede Ọ̀rọ̀ Yorùbá Àbàdàn là ń sọ fún yín, ẹ̀ láti yín kò sílùú tí ó sì.
Ìbàdàn sọ́pọ̀ ọ̀rọ̀ wọ̀.
Tó ti yé yín. Sẹ́rí kí n pààyàn lẹ́rìn-ín gbèsè ayé ìní mọ́ wù mí jù, àgàgà tẹ kí ìka mi kan bá ti ga jù kan lọ, tí mo ga pa báyìí, mo ti bẹ̀rẹ̀ sórí nìyẹn.
Àtòrí bẹ́rù, ẹ dákun, ǹjẹ́ ẹ máa ń bínú ṣá?
Ẹ kò sẹ́ńtì èbínú, èṣù ni ò ní lò wá.
Kí ni mo ń mú yín bínú? Kí lẹ fẹ́?
Tí wọ́n bí mi nú ni pé kéèyàn yàn mí jẹ, torí ìyẹn fẹ́ yàn yàn jẹ. Ká sọ wípé ọjọ́ 2 lẹ́ni o, àti lọ́jọ́ 3, mo tiẹ̀ tó lé ní sùúrù. Kẹ́ ẹ wá mọ̀ ṣe tí ń bí yàn nù kò dáa.
Ẹ máa ń bínú?
Ọ̀sẹ̀ tí èmi ìbínú náà, ṣùgbọ́n mo burú.
Mo máa ń rí nínú fíìmù, bóyá ní ẹ̀yìn sìn ni pé ẹ máa ń bá àwọn obìnrin jó, ẹ máa ń ṣe nínú gbogbo àwọn obìnrin tí ń bẹ nínú sinimá. Mo kàn fẹ́ fún yín, ẹ kàn mú mẹ́ta tẹ láìkí jù bẹ́ẹ̀ bá ti sọ ní ìsìn, kẹ́ lọ mú wọn ni.
Yàtọ̀ sọ bí ohun tíátà gan, tí n bá ti kọ́kọ́ wo oko tíátà báyìí ní gbogbo obìnrin yóò ti lọ sára wọn jọ.
Àní lára àwọn tí ń ṣe tíátà tá a mọ̀ dáadáa, tí ń ṣe tíátà tán fine, ẹ mú mẹ́ta nù wọn.
Ẹlẹ́dàá mi.
Ló yá, mo fẹ́ fún yín ní free ticket.
Mo lọ́mọbìnrin kan lẹ́kọ̀ọ́.
Kí lorúkọ ẹ̀?
Kẹ́mi Akórèdé.
Ẹ láìkí àkọ́kọ́.
Aya mi nu.
Ẹ ó yẹ mú kejì, máa pẹ́ fẹ́ níyàwó mẹ́ta.
Ìkejì, ìyá ń ti dàgbà díẹ̀ ní ìsìn.
Ẹ lò bẹ́ẹ̀.
Tó yín aṣẹ́wó tó rè mọ́kà.
Ah, sista, ó ti da, ó di méjì. Ó yá, ó kẹyọ kan, ẹ mú kan sí.
Tí wọ́n tún wá fún ẹ̀wù àwọn tí wọ́n tún fáyìn ẹ̀yìn ẹ̀yìn, ṣé n sọ?
Ẹ sọ.
Kí n sọ?
Ẹ sọ, bàbá.
Dúpẹ́ Jáyé Sinmi.
Ah.
Ìbùnú wọn.
Ah.
Ẹ Ẹ mọ̀ pé ẹran ńlá lèmi jẹ ni.
Ọlọ́run lọ. Ọlọ́run lọ rẹ̀ mí yín, bàbá.
Àmì.
Ẹ pẹ́ fún wa, bàbá.
Àná tọ́jú ẹ̀mí mi kọ́ bọ́ bàa bọ́.
Alẹ́ tó wí fún wọn lọ́lọ́ kórí orí.
Ṣe rí àwọn tó ń gbọ́ wa lé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láwọn like yín, wọ́n ń gbádùn yín. Wọ́n ń gbádùn yín.
Mo dúpẹ́, ṣé o.
Ó máa ń wà náà pé ká pé àwọn èèyàn wá káwọn náà láwọn fẹ́ gbádùn ara wa. Bá mi, ẹ dákun, àwọn èèyàn gbọ́ yín káàkiri gbogbo àgbáńlá ayé báyìí. Bí n bá ní wípé kẹ́ẹ̀kan make request kan tó wù yín káwọn olólùfẹ́ yín kan ṣe fún yín. Ah, kí la wà iná? A wà ní inú oṣù kẹjọ báyìí. Tó wù yín, ẹ kàn make request ẹyọ kan.
Request ẹyọ kan tí mo fẹ́ mail náà rèé o, àbí kí n make ẹ̀?
Ó yé wa.
Ok, make is a mail, so ti yé yín.
Ó yé wa.
Ni pé Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ rinṣẹ́ kú dọ́jú alẹ́ yín.
Àmín.
Torí wọ́n ní ibi tí èèyàn wọkọ̀ dé, Ọlọ́run má jẹ́ arinṣẹ́ kọjá abẹ. Ká tó wá sọ ẹ tí wàá rinṣẹ́ káàkiri àgbàlá ayé, kémi náà tiẹ̀ máa wà nínú mamsan mọ́tò.
Kẹ́yìn náà tiẹ̀ rí mọ́tò kan.
Kí n máa yíwọ́, kémi náà máa kà bó ṣe manual mo mọ̀ ọ́ wà.
Bó ṣe manual.
Ẹ bó ṣe Ẹ bó ṣe automatic mo mọ̀ ọ́ wà.
Ẹ yẹ bọ́.
Gbogbo tó lọ ń bá yọ̀ǹda fún yín, ẹ ṣàánú ọmọ aráyè.
Ẹ ti Ẹ̀rín jìyà kú bẹ́ẹ̀ ṣe sọ̀hún, ó ti gbọ́.
Ẹ má jẹ́ àjíyà kú.
Àwọn èèyàn yín wá ń gbọ́ yín lórílẹ̀‐èdè káàkiri àgbáńlá ayé. Orílẹ̀‐èdè ló ló wù yín kẹ́ ẹ tiẹ̀ lọ?
Ah.
Kó wù yín pé tọ́lọ̀ ṣẹ́ ẹ ní passport?
Ẹ mo ti ní, kódà gan mo fi máa rọrí ni.
Kì í ṣe lè tajà ní bọ́ǹfọ̀tò.
Àkèsè Passport tẹ́ ń fi máa sí ara ID card.
Passport. Èwo lẹ rò pé mò ń sọ?
License o.
Èwo lẹ rò pé mò ń sọ?
ID card téyìn ó fi flying.
Passport téyàn fi fly.
Téyìn ó fi flying.
Tí green bẹ lẹ́yìn ẹ̀, ṣẹ́ ẹ ní?
Tí ẹ tún lẹ passport tí wọ́n wá wájú.
Orílẹ̀-èdè wo ló wù yín?
Mo ní.
Orílẹ̀-èdè wo ló wù yín? Ẹ sọ.
Gbogbo olú èbó náà lọ dáa.
Ẹ mú yẹn.
Ṣùgbọ́n tí n bá ti rá Amẹ́ríkà.
Amẹ́ríkà.
Kémi náà lọ mọ́ kàkàkà.
Ẹni sára kò lè pàgọ́ o.
Ọlọ́run ó ṣe. Ohun èèyàn lóhùn Ọlọ́run.
Ìyọnu Ọlọ́run.
Bàbá, ẹ wá dákun, ǹjẹ́ ẹ ṣe sport rí? Ẹ like bọ́ọ̀lù?
Ah, ìgbà tá a wà ní kékeré, a máa lọ sí báràkì Yemẹtu, a máa lọ sí practice bọ́ọ̀lù.
Ní ìsìn báyìí, fan wo ni kí ni club yín báyìí?
Ìjọ tí ìjọ tí wọ́n ti fẹsẹ̀ kọ́ mi lẹ́sẹ̀ tí mo ti samasọ́ọ̀tì.
Ẹ lọ bẹ̀ mọ́.
Ìjọ náà ni òjì kí n gbá bọ́ọ̀lù mọ́.
Ìyá.
Bóyá lọ ṣe tíátà, òun rọrùn.
Fan wo wá nìyẹn ní ìsìn? Chelsea ni àbí Barca àbí Arsenal àbí Man U?
Gbogbo wa ò gbọ́dọ̀ mọ ní fans ẹyọ kan, ṣùgbọ́n ètí ṣọ́ọ̀ṣì mi mú gan jù ẹni Chelsea.
Chelsea ní.
Chelsea for life.
Ọjọ́ sí.
Oúnjẹ wo lẹ like jù, bàbá?
Ṣé tí mo mọ jẹ? Àbùmọ̀ngìrì ni.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ẹsẹ̀ àmàlà àti ewédú, gbẹ̀gìrì àti ewédú, àmàlà àti ewédú.
Ó tiẹ̀ ti dáa, ó ti dáa. Bẹ́ẹ̀ bá fẹ́ sinmi, bó lẹ ṣe mọ́ ń sinmi?
Ẹ ṣeun. Tí n bá wà nílé, mo mọ sinmi gan, ṣùgbọ́n ojú mi ì sùn torí mo ronú gbogbo bí mo jẹ gbèsè tíátà sí. Màá wá gbé bẹ́ẹ̀ ṣiṣẹ́ kùlì, màá wá relax, ẹ wá gbé kinní sí ọ̀dọ̀.
Kí ni?
Ẹ fíjù.
Fíjù ni láàrin mi àti yín, fíjù ni, ẹ má dárúkọ rẹ̀, ó ti yé mi.
Ẹ fíjù.
Ní ìsìn, ó wù mí kí àwọn èèyàn kan tẹ̀lé yín, abẹ́fẹ́ jẹ́ tẹ̀lé yín.
Wàláì, èèyàn gbọ́dọ̀ rí èèyàn sá, èèyàn ní sanwó èèyàn.
Ẹ ṣeun. Ẹ fún mi ní Instagram handle yín. Kí ni Instagram lè mú yín?
Ẹ Instagram handle mi tí mò ń lò ní ìsìn ni àgbà yahoo ni mí 2022, àgbà yahoo ni mí.
Ṣé ẹ ti gbọ́ báwọn?
2022.
Fóònù nọ́mbà yẹn, ẹ dákun, mo fẹ́ jẹ́ kí ẹ dákun. Ẹ bó làwọn tán bá fẹ́ pè yín, bó náà ṣe pè yín? Ṣé àbí a mọ̀ fi fóònù nọ́mbà lẹ̀? O ẹ mọ̀ star àwọn ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ́ obìnrin.
Mo ti fi lè njọ́ kan tó jẹ́ pé gbogbo àwọn opó tèmi ní òtí ìrò lọ ní ń pè mí.
Àwọn opó.
Àti ọba ẹja o.
Ó dáa, àwọn tó bá fẹ́ pè yín, wọ́n di ẹ̀mú yín àbí?
Ẹ ó di ẹ̀mú mi. Fi ẹ gbọ́, ẹ pè mí lórí WhatsApp, ẹ lọ mú lórí Google nọ́mbà mi. Ẹ pè mí Coded.
Nọ́mbà yín bẹ́ẹ̀. Coded.
Ẹ fẹ́ ṣe mí lóore, ẹ fẹ́ ṣàánú mi, ẹ tó mọ̀ pé ètí mò ń ṣe ó ń dùn mọ́lé ayé òun nú, torí ẹnìkan ló gba passport tá à ń sọ yìí fún mi. Ó ní màmá òun ni mọ̀mọ́ dùn nù. Ó ní kí èso gangan o, ó ní ṣùgbọ́n ìyá tó bí ń lọ́mọ, ó ní ni mọ̀mọ́ dùn nù, lòun náà fi sórí fún mi.
Ṣùgbọ́n ní ìsìn báyìí, bẹ́ẹ̀ bá rí US tàbí UK, ó wù yín
Tí n bá rí Germany ń lọ, Ẹ̀mí bá rí tà ló ń lọ, kódà gan Ghana ní à ń lè ń bẹ́ẹ̀ Àti Togo àti ibo láfíríkà pín sí tó ti yẹ yín ń lọ.
Ẹ lọ.
Ẹ ṣàánú mi, ẹgbẹ́ ẹ tẹ̀ gbé débì kan.
Kọ́ tiẹ̀ gbé yín tàbáyé.
Ẹ má jẹ́ passport mi olùkọ́ déètì mọ́.
Ó kọ ọdún mélòó tí ó fi expire?
Wọ́n lèmi náà mọ̀ ọ́n ṣe, ọjọ́ tí ń lọ. Bẹ́ẹ̀ bá pè mí, ń sọ iye ọdún tó kù fún yín.
Ṣùgbọ́n tẹ bá dọ̀hún, ẹ promise wọn pé ẹ ní like obìnrin lọ́hùn.
Àṣẹ lọ, èèyàn ṣe wá bẹ́ẹ̀ láàrin oṣù kan tí ò ní sọ pé ẹ bá ń wá pété ń tò.
Àpapọ̀ ibi yóò ń kó lè pọ̀ sí.
Ẹ wo, ẹni pé bẹ́ẹ̀ bá kúrò bí ẹ tún lọ oko eré nù.
Ẹ mò ń lọ sí ibi eré kan ní Ẹgbẹ́dá.
Ẹ jẹ́ n béèrè, ibo lẹ̀ ń gbé gan, bo lẹ̀ ń sùn báyìí? Torí gbogbo ìgbà oko eré, oko eré, ẹnu jọ́ mẹ́ta ẹ ráyè gbélé gan mọ́.
Àníkọ́lọ́ ṣàánú mi, ọwọ́ mi ó sì mọ sàmásọ́ọ̀tì. Wọ́n ní tí èèyàn bá ti ṣetán táyé tí bá ti fẹ́ mọ̀, wọ́n ní èní sinmi. Mo ní Ọlọ́run má fún mi sinmi o, jáyé ọmọ ọmọ mi sí i, má jẹ́ sinmi wàhálà.
Ìtọ́ bá ní dárò.
Ẹ̀yin ẹ̀yẹ́ wa, ọ̀gá wa torí bẹ́ẹ̀ wò àwọn ní bẹ́ńbí.
Eru.
Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń pa gbogbo ọmọ aláyé tẹ̀ ń pa wá lẹ́rìí, àá nírí yín ká mọ̀.
Àmì ò yára bí.
Gbólóhùn kan fáwọn olólùfẹ́ yín.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, ọkàn yín tẹ́ fi ń bá mi lọ, ayé ò ní sọ ìbàjẹ́ sí yín lọ́kàn.
Àmín, àmín.
Ẹ wà ní stroke kan ayé yín.
Àmín.
Ẹnu yín ò ní wọ́.
Àmín.
Ojú yín ò ní dà.
Àmín.
Èmi tẹ́ ń rí náà lẹ́ẹ̀mọ́ rí.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin náà lèmi náà mọ̀ rí.
Àmín.
Ìfẹ́ tẹ́ ní sí mi, ayé ò fẹ́ràn ọmọ yín jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹnu ò ní ṣiṣẹ́ ìlàsàn.
Àmín. Àgbà yahoo, àgbà yahoo.
Sá.
Ǹjẹ́ ẹ̀mọ ẹnìkan tán pè Títílayọ̀ Akínṣọlá?
Títílayọ̀ Akínṣọlá.
Ìyá wa ni, ọ̀gá wa níbí.
Ìyá mi àgbàlagbà ni.
Transformer wa.
Nílágẹ̀lú.
Ẹ mọ̀.
Táǹtàpù lára wọn.
Táǹtàpù lára
Lágbára Ọlọ́run, mo ti fẹ́ mọ mọ̀mọ́ ní ti pẹ́.
Títí mọ̀ bọ̀ báyìí.
Torí
Mọ̀ tí ìbá ṣe pé bóyá
orí àánú lè tọ̀dọ̀ rẹ̀ wá, toróbìnrin ló ní gbàjà tí a fi pọn mọ́.
Ẹ mọ̀ lónìí. Ẹ mọ̀ lónìí, ẹ mẹ́kùn. Títí, títí mọ̀ bọ̀, títí mọ̀ bọ̀, ẹ mọ̀ fọ́.
Mọ̀ríyábá bí kùn mọ̀ríyábá.
Ẹ mọ̀ súnmọ́ o, ẹ mọ̀ súnmọ́ títí o.
Mọ̀ríyábá bí kùn mọ̀ríyábá.
Títí jókòó, jókòó jàre, títí jókòó.
Títí láyọ̀ mọ́ mọ́ mi ò mọ̀ríyábá bí kùn Àmọ́ kí wọ́n mọ̀ríyábá bí kùn.
mọ̀ríyábá.
Ìjọ ló ní tampa tún dolórin.
Gbogbo ẹ̀ ní.
Ẹ́?
Gbogbo ẹ̀ ní.
Ẹ wá gbà mí, sọlórí ò ṣe tíátà ni.
Ẹ olórin ṣe tíátà, ṣùgbọ́n ilé tó tún wá tó tún bọ́ sí yìí tó lágbára jù.
Orin náà la kọ́kọ́ ń kọ̀ ká tó ṣe tíátà.
Àtòríbẹ̀wù ẹgbẹ́ rẹ̀ ní ìsìn báyìí. Kí ló kí ṣé nǹkan dáadáa wù á?
Ṣé ẹ ti rí ẹ rí okun àwọn obìnrin tí mo dá lẹ́ẹ̀kan, ẹ̀yin náà wo fèsì mọ̀mọ́ Títí Láyọ̀. Ṣé téèyàn bá rírú ìyá yìí, ṣé ò ní sọ oúnjẹ owó rẹ̀ nù bí ó kàn sọ oúnjẹ nù?
Àtòríbẹ̀wù dìde, dìde sínú dìde.
Àfi sùúrù o.
Dìde.